Èyí tó kù nínú ọ̀tá challenges
Tó tún kù.
Ìmọ̀ òun ló ní àdínì. Bàbá mi ta.
Ọlọ́run jẹ́ àrí pẹ́.
Saudi Arabia ni mo fẹ́ràn jù lẹ́yìn Nàìjíríà.
Lẹ́yìn Nàìjíríà.
Lẹ́yìn Nàìjíríà, Saudi Arabia mo fẹ́ràn jù. Kọ́dà mo bẹ lọ́n kọ́lọ́n jẹ́ ń gbé bẹ́ẹ̀, jẹ́ ń kẹ́kọ̀ọ́ ń bẹ̀, jẹ́ ń bímọ ń bẹ̀ ni.
Ẹ sì gbé bẹ́ẹ̀.
Mo sì gbé bẹ́ẹ̀, mo sì bímọ bẹ́ẹ̀.
Ẹ sì kẹ́kọ̀ọ́ ń bẹ̀.
Pẹ̀lú ògùn Ọlọ́run. Kí ni mo wá fẹ́ ló ń bẹ́, àbá mi ta?
Ọlọ́run jẹ́ àrí pẹ́.
Ni pé ibi tí wọ́n da Àmọ́ bí tó kù díẹ̀ káàtó sí òǹsòríyà yìí wà.
Ní Saudi.
Kí ni òǹsòríyà tó wà? Tribalism.
Ó wà fún Saudi.
Tribalism kò sílùú tí ò sí, ọ̀pọ̀ ju àwọn lọ ni. Àkọ́kọ́, ń pẹ́ ọkùnrin kan ní Ali Sọ̀bù ní ìfẹ́fẹ́ púpọ̀ jù. Ali Sọ̀bù ó ṣe sọ́fọ́tù tàfàsìrì, gbogbo ayé wa mú tafsiri, gbogbo ayé gba tafsiri. Abẹ́gẹ́tì, gbogbo ayé Wọ́n gba tafsiri.
Wọ́n gba tẹ̀síìrì.
Ńgbà tó kìkì bá tafsiri yìí dé, wọ́n bá lọ sọ bìkan tó takò àkídà, ẹ má ta, ẹ má pín ma. Ńgbà tó tíra ń fẹ́ gbajúmọ̀.
Ní Saudi náà.
Ní Saudi náà, ìmọ̀ tí wọn bá ti mà tí wọ́n rí kó le, torí alifalaku wa nujumu le. Kèésì sọ́dọ̀ wọn ló ti bẹ̀rẹ̀.
Bí tẹ̀ ti ń bọ̀ nù wá.
Àwọn Greek, àwọn Babil, Mamlakatul Babiliya, àwọn náà ti bẹ̀rẹ̀ rẹ̀ lásìkò Namrus. Ìmọ̀ tó ti pẹ́ ni ó wá lé líle rẹ̀ tí ọ̀rọ̀ ọ̀run rẹ̀ ni ò jẹ́ kó sí gbogbo kùlìyà àti Saudi, àfi Jamiu Maliku Saudi nìkan. Bá a ṣe wo oòrùn, oṣù, nǹkan kan kò rọrùn.
Ok, kò sí Saudi báyìí.
Kò rọrùn. Jamiu Maliku Saudi ní kùlìyà yẹn nìkan wà. Wọ́n sì láwọn tí wọ́n bẹ̀ wọ́n náà ṣe kà báyìí pẹ̀lú ọwọ́ báyìí.
Láwọn tí wọ́n máa wò.
Àwa rí ẹni tọ́lọ̀ ń fìmọ̀ rẹ̀ yé, ẹni tí Olúwa Tó fìmọ̀ tí èsì pọ̀ ṣe bá sì bí pé kọ́ sọ, ó dẹ̀ ń púrúfù rẹ̀, ó dẹ̀ ń rí sọ.
tó fìmọ̀ rẹ̀ yé.
Kí ni òjá gbà fún kèéta kèéro, kí ni ń ta ọ́, kí ni ń ro ọ́? Abẹ́gẹ́tì.
Ọlọ́run jẹ́ àrí pẹ́, bàbá.
Kí ni Jamiatu Ummul Qura ní Maka ni mo ti kẹ́kọ̀ọ́. Jamiatu Ummul Qura ni mo ti kẹ́kọ̀ọ́, ṣàádà rẹ̀ ń bẹ lọ́wọ́ mi.
Allahu Akbar.
Kò sí kùlíyà alifalaku wa nujum Jamiatul Islamiyya bil Madinatil Munawwara, kò sí kùlíyà yẹn bẹ́ẹ̀.
níbẹ̀. Jẹ́ méjì.
Jamia Malika Abdulaziz bi Jeddah, kò sí ń bẹ́ẹ̀, bàbá sọ débẹ̀ ló kú nísìn.
Ó jẹ́ mẹ́ta.
Jamiatul Imam Muhammad bin Saud al-Islamiyya ní Riyadh, kò sí ń bẹ́ẹ̀.
Jẹ́ mẹ́rin.
Jamiatul Malik Fahd lil Petrol wal Ma'adin ní Dammam, kò sí ń bẹ́ẹ̀.
Jẹ́ márùn-ún.
Izan Jamia Malik Saud ní Riyadh, òun ni ó ṣẹ̀ṣẹ̀ wà ní kọ́ọ̀sì ṣẹ̀ṣẹ̀ wà.
Níbẹ̀.
Wọ́n rẹ́ǹtì èèyàn ní kéde pé àwọn náà ni wọ́n mà ló jẹ́ kí wọ́n máa ṣe mistake tí Saudi ń ṣe ni mo fi ní lùlù tí mo fẹ́ràn jù.
Ní Saudi.
Saudi wa, àmọ́ lérí ọ̀rọ̀ á wọlé oṣù yá ní wọ̀nyí, wọ́n máa ṣe mistake mẹ́.
Máa ṣe mistake.
Èmi bẹ̀rẹ̀ lọ́dọ̀ àbùdúrú bọ́n káàsì pé ẹ dákun, ẹ ṣàlàyé fún mi bó o lẹ́ ṣe máa kíní yìí. Àwọn yẹn kú wà mẹ́mọ́ lẹ́lẹ́rìí.
Ni bàbá wa sọ.
Wọ́n ní ọyẹ ẹ̀ka kíní yìí, ọyẹ ẹ̀kọ́ léyìí lẹ̀. Nígbà tẹ́lẹ̀ mi fẹ́ dàrú mu ní ń padà máa kọ́ kíláàsì lọ́dọ̀ yín. Àsínú lọ́dọ̀ wọn ní last year. Mo ní bó o lẹ́ ṣe máa mà ké, wọ́n ní kì í ṣe magic, kì í dẹ̀ ṣe kankan, ìmọ̀ ni. Wọ́n láwọn kọ́ ṣẹ́ ń gbọ́ mi?
Ń gbọ́ yín, bàbá.
Ẹ̀ka kọ́mẹ́ntì bá wọn bẹ̀ kí n fún lẹ́sì.
Ah, ń gbọ́ yín sà, wọ́n ń gbádùn yín, bàbá.
Bàbá ní mo kọ́ lọ́dọ̀ Sheikh Adam, èmi náà tún wá ń kọ́ yẹn ní alifalaku wa nujum. Mo tún wá jọyìn àwọn jẹ̀mọ́ àyíyá kan tá a máa lọ ṣe mítìn lọ́dọọdún. Ló jẹ́ Ee, ní Umanu, ní Kuwait, láwọn àlú lóríṣiríṣi káàkiri, ló jẹ́ kí n ní kíbúrà nípa bóòlù àṣẹ wóṣù, bóòlù àṣẹ jáde.
Tí èsè Nàìjíríà.
Ṣé Adamu dẹ̀ ti sọnù tíra asọ́mu wàlfìtìr?
Tí ṣe Ádámù kọ.
Ee, ipe Saudi Arabia, ẹgbẹ́ ìmọ̀, ẹgbẹ́ nǹkan síbi tí màá bá wà, ẹ máa jọ̀gà kan máa wá fún yín lábọ̀, ẹ má kínní yìí. Ọlá pé kò sí íńtánẹ́ẹ̀tì ni ò jẹ́ àmà. Abẹ́ gbọ́ mi, íńtánẹ́ẹ̀tì tí ò sí àbá ni ò jẹ́ àrítìrà bàbá yẹn. Bàbá ti sọ̀rọ̀ yẹn. Bàbá yẹn mú oṣù àsùnwìyà, ẹni tí ọba máa ṣe Àdámù ṣé bá ń gbọ́ wá sí wọn, ẹ wà ń bẹ̀ nú àwẹ̀. Bàbá lẹ́nu tó bá rọ́ṣù lẹ́kọ̀ọ́ yín àyíká tó kó yín àyíká wá sọ, àmọ́ ní Sókótó èmi ọ̀gbà sùnmọ́ bí la ilaha la ilaha illa huwa wàlà nàtúláyì Alal kazibin tọ́jú àbọ̀ sọ bẹ́ẹ̀ ní Ramadan 80s.
80s.
Afẹ́ parí tẹ̀wọ́dú Ramadan, àyà abẹ́rẹ́ pé gbó lọ́dún, bàbá níta ló rọ́ṣù.
Bá béèrè bẹ́ẹ̀.
Ẹni tó bá rọ́ṣù ká tó kú omi wá sí alẹ́ yìí kó wá sọ. Àmọ́ pé Sokoto èyí ń jìnnà. Abẹ́ gẹ́tì.
Náà.
Bàbá náà máa ṣètò pẹ̀lú màná náà wọ́n náà ṣe. Wọ́n dẹ̀ ti kọ́ wa ní kíní ká èèyàn kọ́ mẹ́ lọ wá oṣù ni. Kọ́lọ́nkọ́ mọ́sá fi ọ̀run kẹ́ Sheikh Adam.
Àmín.